Ramadan, Ramadan, Ramadan ya Habib.
Fa idha arafullaha, tó bá mọ̀ Ọlọ́run, fa khabirhum anna Allaha qad farada alayhim khamsa salawati. Wá sẹ̀ sọ fún wọn pé Ọlọ́run ti ṣe ìrun wákàtí 5 lé wọn lórí. Ẹwù bọ́n tó bá nàbí sọ láàrin ẹ jẹ́ ká náà wò ìpẹ́lá ọkọ̀ ohun tó kọ́kọ́ pè wọ́n fún ni kí wọ́n ìbádàtùlá. Ṣé ìrun kíkí ò sínú ìbádà ni? Ajá sí pé gbogbo ohun ta kà síwájú yìí ní ẹkí bá sì ṣe dáadáa síra wa pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run kà síwájú yìí, bá sì ní imanu billahi wa malaikati wa kutubihi wal yawmil akhir wal malaikati wal gbogbo ohun ta kà síwájú yẹn, tá a fi nígbàgbọ́ sí, tá a sì máa lò ó lé lórí, yẹn náà pè ní ìbádà. Ẹni tó bá ti níyẹn, irú èèyàn bẹ́ẹ̀ ni ìsinlọ́hun ní ìkírun rẹ̀ máa ń dúró déédéé. Gẹ́gẹ́ lọ́hun náà ṣe fi kún lẹ́yìn ìgbà yẹn pé àkọ́mà sọ̀láta wà á ta zakata. Lọ́lọ́ àlábì sọ fún wa pé aláàkọ́ tó wọ́n pé ó pè wọ́n lórí ni pé ìbádàtúlá, tó bá sin, tó bá já sí pé wọ́n ti mọ Ọlọ́hun tán, yẹ pé máàrífàtúlá ni túmọ̀ rẹ̀. Tó bá ti mọ Ọlọ́hun tán, wọ ànábì sallallahu alaihi wasallam, wọ àbí wọ Muaz, sọ fún wọn pé wọ́n máa pín ìrun wákàtí 5. Ẹ̀rì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó tún àtúngbà wá pé Ọlọ́run sọ nínú àdísù kùdùsí fún yí pé yabna Adam, ìrọmọ nẹ́bí Adam, tafarrag li ibadati. Gbogbo ohun tó wá fẹ́ sí ilé ayé, ju gbogbo ohun tó fẹ́ sílẹ̀ fún ìsìn èmi Ọlọ́run. Tí ẹlẹ́yìn máa ń lérò yí pé ńjọ́ tó ń bá ti fẹ́ lọ kírun nìkan ń pè ní ìsìn Ọlọ́run. Látòrí bẹ́ẹ̀dì ẹ̀ tó bá ti jí láàárọ̀, ìsìn Ọlọ́run ti bẹ̀rẹ̀. Ohun tó bá sọ lẹ́nu fún ìyàwó, fọ́mọ, gbogbo ohun tó bá ti ń sìn náà pátá, tó bá ti dà ní ẹ̀tọ́ Ọlọ́run pé torí tọ́lọ́run ló fi ń ṣe, ó ti ń ṣe ìbádà náà nìyẹn. Ọlọ́run sọ pé ìrọ̀ ọmọ ànábì Adam, tafarrag li ibadati, juwọ́lẹ̀ fún ìsinmi Ọlọ́run ọba, amla sadraka gina, yín fi ohun tó ń pè ní ọrọ̀, gbogbo tó ń sáré káàkiri yẹn láti ní yẹn, tó bá ti ní èmi Ọlọ́run ọba, ó ti ní gbogbo ẹ̀. Ẹni tí ó bá ti ní Ọlọ́run kò sóhun tó ní. Àmì ẹni bá ti ní Ọlọ́run ọba, gbogbo nǹkan ló ti ní, torí Ọlọ́run yẹn ní í ṣe gbogbo nǹkan. Ẹni tó lẹ́rú ló lẹ́rù, òun ló wá lè fún yẹn lóhun tó bá téèyàn bá ń fẹ́ láyé. Ẹni tí ó bá ní Ọlọ́run tó lóun lé èèyàn káàkiri, ta ní padà lọ bá, yóò sì wàhálà jìnnà. Ní Ọlọ́run fi ń sọ yẹn fún pé tó bá ti ṣe bẹ́ẹ̀, wọ ànábì Ádámà, kọmọ̀ pé ogun tó ń fẹ́ láyé á ṣe fún ẹ. Wọ àsúdá fakrak, ohun tó ń pè ní òsì rẹ máa di fún ẹ. Ẹ rí i pé àìsìn lọ́hùn mọ́ láyé àti gbogbo ohun ta kà síwájú nígbà tí ò sí mọ́ láyé ló fi já sí pé àfi ń sáré ọrọ̀ káàkiri láfọlọ́hun lẹ̀, ló fi já sí pé òsì fi pọ̀ nílé ayé. Bí a ṣe ń lówó sí ló sì ń pọ̀ sí, ní wàhálà ń pọ̀ sí. Ọlọ́run kó fi ìbádà rẹ̀ kó fi rọ̀ wá lọ́rùn. Atúndì kan nínú àwọn ọ̀rọ̀ tó ti síwájú látọ̀dọ̀ àwọn òjíṣẹ́ tó síwájú yìí pé Ọlọ́run sọ fún wa pé yabna Adam khalaqtuka li nafsi, wọ́n mọ̀ nẹ́bí Adam, mo torí ara mi mo fi dá ẹ. Ẹ́ rí pé Ọlọ́run lóun sakhara lakum ma fi samawati wal ard, gbogbo ohun ipò tó wà nílẹ̀ àti òkè àti ilẹ̀, òun sẹ́rẹ̀ fáwọn ọmọ nẹ́bí Ádámọ̀. Òun wá ní kí wọn mọ̀ nẹ́bí Ádámọ̀ náà kí wọ́n náà sẹ́rẹ̀ rẹ̀ rọ̀ fún mi Ọlọ́run. Ó ní mo dá ẹ torí ara mi, wa khalaqtu kulla shay'in li ajlik, gbogbo nǹkan mi pátá mo dá torí wọ nẹ́bí Ádámù. Oòrùn mo dá fún ẹni, ẹni ẹ̀rọ báwọn yẹn sì ń lọ bí wọ́n sì ń bọ̀ nísìn pẹ̀lú ẹ̀, Ọlọ́run sẹ́rọ̀ fún wọn, wọ́n lọ ní òṣùpá, wọ́n lọ ní omi, wọ́n lọ gbogbo ẹ̀. Ọlọ́run lóun ṣe gbogbo ẹ̀rọ fún yín. Ẹ wo àwọn ẹrẹ́ bá ṣe mú òdùbúlẹ̀, Ọlọ́run lóun sẹ́rọ̀ fún yín. Ẹni tó wá sẹ́rọ̀ ẹ̀ náà, Ọlọ́run ní ìwọ náà, wọ ọmọ nẹ́bí Ádámù náà, mo dá ìwọ náà, khalaqtuka li nafsi. Èmi nígbà tí mo ti ní káwọn kan lè mọ sìn wọ́n, wọ́n náà wá mọ sìn èmi Ọlọ́run. Ṣé wàá mọ̀ pé ẹni tí Ọlọ́run kó nǹkan báyẹn fún tí yóò wá sí Ọlọ́run bá ìyá rẹ̀ ọ̀pọ̀, Ọlọ́run mọ́ sí à ń títí wa. Fábí hákì àlékà la tastagil bima khalaqtuhu lak. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, mo bẹ̀ ọ́ wọ mọ̀lẹ́bí Adam, Ọlọ́run ní ń bẹ̀ wá ipe à mú mọ́ kó àìrójú àìráyè bára rẹ pẹ̀lú ohun tí mo torí ẹ, pẹ̀lú ohun tí mo dá ẹ fún, yóò wá bẹ ẹ. Mọ́kànjú ohun tá a kọ fún ẹ, wá tá a dá ẹnu yìí, ohun tí ó jẹ àti fi síbẹ̀, ohun tó jùrò ó rí láyé, ohun tó kọ́ láyé nílé ó kọ́ títí ò ní fò ẹ, orí rẹ ò sì ní fò ẹ. Fún de eléyìí láti mọ importance of ìbádà.
Báwo ni ìbádà sí pàtàkì sí fáwọn ẹ̀dá? Tó tá bá ń sọ̀rọ̀ ìbádà, ọ̀dà inú àwọn nǹkan tá wọ́n ń ṣe ní ìbádà láyé tí èwo ni wá fi ń jẹ́ ìtọ́ pàtàkì jù nínú ìbádà? Ìtí fi ń pàtàkì jù nínú ìbádà, ìbádà jẹ́ gbólóhùn kan tó kó gbogbo nǹkan, gbogbo ìjọsìn sínú, àmọ́ ọ̀kan ní fi ń pàtàkì jù ń bẹ. Kí ni wá tí fi ń pàtàkì jù ń bẹ? Ìtí fi ń pàtàkì jù ń bẹ náà ní ìrun kíkí. Ìtàfìmọ̀ bẹ́ẹ̀, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa ní Al-Qur'an, tó lọ́n sọ fún wa pé innani Allah la ilaha illa ana fa'budni wa aqimi salata li dhikri. Èmi lọ́lọ́run, kò sẹ́nìkan àfèmí Ọlọ́run. Tọ́lọ́run sọ fún wa ní Suratu Taha, la ilaha illa ana, kò sẹ́nìkan Ọlọ́run kan lọ́tún lósì tó lè gbára lé, kò sí kẹ́nikẹ́ni kan, kò sáláàánú kan, kò sálásìkí kan tó lè sásìkí fẹ́dà, kò sẹ́ni tó lè fún yẹn jíjẹ, kò sẹ́ni tó lè fún yẹn mímu, kò sẹ́ni tó lè wò ní sàn nínú àárẹ̀, kò sẹ́ni tó lè ní kí yẹn máa ṣẹ́kù, kò sẹ́ni tó lè fún yẹn léhun tí yẹn ní, kò sẹ́ni tó lè mọ yé ni, kò sẹ́ni tó lè mọ pa ni, àfi èmi Ọlọ́run. Fa'budni, wá mọ́ sin èmi Ọlọ́run, mọ́ jọ́sìn èmi Ọlọ́run. Ẹ̀wọ̀n tọ́lọ́run sọ, ìbádànù. Ọwà ní tọba ti ṣe gbogbo àwọn nǹkan ta kà síwájú ìtàn tá ń pè ní wádà yìí, wa aqimi sọ̀láta li dhikri, wá máa gbérun dúró. Ìgbérun dúró yẹn ní ìfìmọ̀ pé mi Ọlọ́run, ọwọ́ ọmọ ànẹ́bí Ádámọ̀ rántí èmi Ọlọ́run. Láàfìrí mẹ́rin yí pé àṣẹ gbogbo ohun tí èèyàn lè ṣe láyé nínú ìbádà tí ò bá kírun, ó tún kù díẹ̀ kàtó. Torí pé Ọlọ́run sọ pé wa aqimi sọ̀láta li dhikri. Ìrun ajá sí pé ìrun ní fi ń pàtàkì jù inú gbogbo nǹkan tí wọ́n ń pè ní ìbádà. Ìyẹn làlẹ́ sọ fún ayé pé al-ahdu allazi baynana wa baynahumus salat. Àdéhùn alìkáwà ní ìlérí tí ń bẹ láàrin wa àti ẹlòmíì tó yàtọ̀ sí mùsùlùmí, tó yàtọ̀ síra wa, tá fi mọ̀ pé ẹ̀dà pé eléyìí mùsùlùmí ní eléyìí ṣe mùsùlùmí, ó lóun náà ní ìrun kíkí. Torí gbogbo wọn ta kà síwájú ìgbà mi ẹlòmíì ní máa ń ṣe ní ẹni tí ì ṣe ẹlẹ́sìn mùsùlùmí. Àmọ́ ohun tí ó yàtọ̀ láàrin wa náà ni as-salat. Ànábì sọ pé faman tarakaha faqad kafar. Ẹni tẹ́ni tó bá ti sá sí pé ọba ti gbé jù sílẹ̀, òun tó ń yẹn, ó dàbẹ̀ ẹni pé ó ti ṣàìmọ́re sí ìgbò ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún, ìdẹ̀ra owó, ìdẹ̀ra ọmọ, ìdẹ̀ra àsìkí, ìdẹ̀ra làákàyè, ìdẹ̀ra mímọ̀, ìdẹ̀ra lílọ bíbọ̀, ìdẹ̀ra àlàáfíà, ó tún tọ̀hún ti ṣàìmọ́re pẹ̀lú ẹ̀. Títorí kíni ìrun fi jẹ́ ohun tí fi ń pàtàkì jù nínú gbogbo àwọn nǹkan tí ń tó pàtàkì jù nínú ìbádà? Ohun tó fà ní pé ìrun kíkí, Ọlọ́run ní kó kó gbogbo nǹkan tá ń pè ní orígun Islam sínú. Gbogbo àwọn kọ̀wádìí Islam márùn-ún tá a mọ̀ sí shahadatu alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqamu salat wa ita'i zakat wa sawm Ramadan wal hajj. Gbogbo àwọn kan márùn-ún yìí, gbogbo ẹ̀ wá ní tánàbí sọ pé bunya al-Islam ala khams, gbogbo ẹ̀ náà ní Islam wá kó ní ìrun kíkí kó sínú. A mọ̀ rí pé tá bá ti dà ní ẹ̀ pé a fẹ́ lọ kírun pé Allahu akbar, inú ìrun kíkí láti mọ̀ pé kò sẹ́nìkan àfọlọ́run, ó ti mú yẹn nínú. Inú ìrun kíkí láti mọ̀ sí àtàyà fánàbí Muhammad sallallahu alaihi wasallam, ṣahadatu an la ilaha illallah Muhammadur Rasulullah, ńbẹ náà wọ́n ti pèrún, ṣàhádà tó jáde ńbẹ, ńbẹ láti gbé kamọ́, ṣàhádà ó jáde ńbẹ. Tó ẹlẹ́ẹ̀kejì, ìtọ́jẹmọ́ ti sóòmù Ramadan, ó wà nùrún náà. Wọ́n tá ń pè ní àwẹ̀ náà ní ìkẹnu dúró, ìkára dúró, ìkọ́ ẹ̀mí dúró kò ní gbogbo nǹkan tí ó dá. Ẹ sì rí pé tásìkò ní bá ti tó, gbogbo wa á kú ẹnu dúró, à ń gbààwẹ̀ ẹnu, à ń gbààwẹ̀ ọ̀rọ̀ ńgbà náà. Kódà à ń gbààwẹ̀ oúnjẹ ńgbà náà, àní mọ jẹun ńgbà tá a máa ń kírun. À ń gbààwẹ̀ kò ní gbogbo nǹkan tí ó dá ńgbà náà, torí àní mọ ṣe ohun tí ó dá nínú òrùn. Ìyẹn láti mọ̀ pé àṣé ìrun ó pàtàkì. Òun náà ó mú sọ́mù. Kẹ́bẹ̀ẹ́ náà zakat, ìrun mú zakat. Ìtí fi ń wọ́n jù láyé, òun náà ni ká yọ zaka ẹ̀mí, zaka ara, bá a ṣe yọ zaka owó, Yẹn pé kó yọ díẹ̀ nú àsìkò tọ́lọ́run 24 hours rẹ, kó mú díẹ̀ ń bẹ̀ kí wọ́n náà fi yọ zàká fọ́lọ́run pé ah, Ọlọ́run tó sọ mi látàárọ̀ tí dásìkò yìí, jẹ́ kí n sìn. Zàká kan la ṣe ń bẹ̀ wọn, wọ́n náà yọ zàká àsìkò ìrun tó kó sínú. Gẹ́gẹ́ náà ní hajj náà, a ní dojúkọ bì kan, Káàbà lá dojúkọ. Ẹn tó fẹ́ kírun wọ́n tó kẹ́ sọ̀láti wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin, á dojúkọ Káàbà náà ni. So wọ́n náà ti fi ẹ̀mí rẹ lọ sí hajj inú ìrun kíkí. Ló já sí pé ìrun kíkí òun ló fi ń pàtàkì jù nínú gbogbo ohun tá ń pè ní ìbádà. Ìyẹn ni Ànábì sọ fún wa, ní Ọlọ́run sọ nínú Al-Qur'an pé kalla la tuti'hu wasjud waqtarib. Ẹ̀ so ìsùjúdù fọ́lọ́run, ìrun kíkí, látara ìrun kíkí lè yẹn ti súnmọ́ Ọlọ́run jù. Gbogbo ẹni tó fẹ́ gbà nǹkan wájú Ọlọ́run tó bá ti ń foríbalẹ̀ fọ́lọ́run, tí wọ́n ń tọrọ nǹkan lórí ìforíbalẹ̀, Ọlọ́run ètè fún lóhun tí ń fẹ́ ta ju ẹni tó ṣe pé ojú kò lásán ní fi ń ṣe lọ. Láàfin pé Ànábì sọ wípé inna aqraba ma yakunu al-abdu min rabbihi wa huwa sajid. Àsìkò tó tí ẹrú máa ń fi ń súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ jù, òun náà nígbà tí máa ń fi orí balẹ̀. Ànábì wa ní fa akthiru du'a. Tó náà kọ́, tẹ́ bá ti ń forí balẹ̀ ó, ẹ máa pọ̀ lẹ́yìn tí ń ṣe àdúrà. Tó lẹ́yìn eléyìí, ẹ dákun, ìbádà tá à ń ṣe fọ́lọ́run, àǹfààní wo ni ìbádà fẹ́ fún wa? Ìsìn lọ́hun, samaratu ní ìbádà, àǹfààní wo, òréré wo, èso wo la fẹ́ mú látara páǹsìn lọ́hun? Alákọ̀ọ́kọ́, ìbádà ìsìn lọ́hun yóò fún wa ní àtàkùwà, á fún wa ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹni tí ń sin lọ́hun ọba, òun ni máa ń bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò sin lọ́hun ò lè bẹ̀rù Ọlọ́run. Tọ́lọ́run Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ya ayyuhan nasu ubudu rabbakumul ladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn, ẹ̀dì Ọlọ́run pè àpapọ̀ mbẹ̀ yẹn, ubudu rabbakum, ìbádà, ẹ̀sìn Ọlọ́run ọba yín o, ọba tó dá yín, tó dá àwọn tó síwájú yín. Látara pé ẹ ní ìbádà, ẹ tara bẹ̀ nípayà Ọlọ́run. Ẹni tí ò ní ìbádà, a lè sọ pé nípayà Ọlọ́run. Ẹni tó ní ìbádà láàfọ́ Ọlọ́run bẹ̀. Nínú àǹfààní àti èso tí ìsìn Ọlọ́run fẹ́ fún wa, òun ni ijabatu dua, ìjẹ́pè. Ẹni tí ń sin Ọlọ́run ọba lọ́kàn rẹ̀ ó balẹ̀ pé tí mo bá pè yóò dáhùn. Ọlọ́run sọ fún wa pé wa qala rabbukum ud'uni astajib lakum. Wọ́n ní innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Wípé àwọn tí wọ́n bá sọ pé àwọn ò ní sin èmi Ọlọ́run, ò ní ṣe ìbádà, ó ní ẹ pè mí, ó sọ síwájú, ìdá yín lóhùn. Ó wá fi májẹ̀mú yìí pé ìdánilóhùn, ó fi sísàlẹ̀ pé innal ladhina yastakbiruna an ibadati. Àmọ́ àwọn tán bá láwọn ṣe gírí mọ́ńká gírí mọ́ńká kọ́kọ́ ipá wọn ò ní sin èmi Ọlọ́run ọba, ajá ṣe pé ipò tí wọ́n bára wọn ilé ayé àtàlẹ̀ kìyàmá, ipò tí ò ní tẹ́ wọn lọ́rùn ni. Wọ́n tún wá wọ náà jọ̀ gbé ní àlè kìyàmá. Yẹn láfi di pé gbígbà àdúrà ó pọ̀ inú ìmọ̀sìn Ọlọ́run ọba. Bí tá ti mọ̀ pé nínú àwọn àǹfààní tí ìbádà tó fún wa, òun náà ni pé èèyàn mọ́ ń rìnrìn lọ́wọ́ Ọlọ́run, ìkúnnilápá Ọlọ́run mọ́ ń fún, ìmọ̀ ń wá látara pé yẹn sí Ọlọ́run. A rí yẹn kà nínú àyá Kùránì tó sọ fún wa pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìbádà ní ń fa ónù, ìsìn Ọlọ́run ní mú ìrìnlọ́wọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tí ò sin Ọlọ́run kò lè rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ó lè kọ́kọ́ ti nasta'in síwájú kó wá ní wọ́n wá ọ́nù Ọlọ́run, wọ́n wá ìrànlọ́wọ́ Ọlọ́run, àmọ́ ò sin Ọlọ́run kò rọrùn. Tó bá ti sin Ọlọ́run ọba, kọmọ̀ pé ìrànlọ́wọ́ Ọlọ́run ọba ó ti dé. Ọlọ́run ó ti fi síbẹ̀ láàrin ẹ pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Inú àwọn nǹkan tá a tún fún mọ̀ yí pé oore wà nínú ìbádà, òun ni pé ìsìn Ọlọ́run ọba ó máa ń lé òṣì lọ fún ni, ó sì máa ń lé ìbẹ̀rù lọ fún ni. Eléyìí náà wà nínú Al-Qur'ani, bàtọ́lọ́run sọ fún wa pé falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in.
Wa amanahum min khawf. Ọlọ́run tí ìbádà síwájú. Falyabudu rabba hadhal bayt. Ọlọ́run ni wọ́n máa sin ọba tó nílé yìí, ọba tó ní sámà, ọba tó nílẹ̀, tó ní Kaaba, kí wọ́n máa sìn. Tó bá ọba tó yẹ pé àti àmà ohun mìíjú èèyàn, ọba tí máa ń fún wọn ní, tí máa ń jú wọn nínú ebi, tí sì máa fi wọn lọ́kànbalẹ̀ nínú ìbẹ̀rù. Ajá sí pé téèyàn bá ní sọ lọ́wọ́n ọba, ohun tí wọ́n ń pè ní fọkànbalẹ̀ yóò mọ̀ wà fún yàn. Ohun tí wọ́n ń pè ní ìbẹ̀rù, tí wọ́n ń pè ní òṣì àbí ebi kò ní ṣẹlẹ̀ fẹ́ dá láyé. So Ọlọ́run ti fi gbogbo ẹ̀, ó ti fi kí gbogbo ẹ̀ síbẹ̀ fún wa, fún àwọn gbogbo àwọn tọ́lọ́run bá ní kí wọ́n lè mọ òye. Pàápín jùlọ nínú àwọn nǹkan tó tún jẹ́ ohun tí ìbádà mú wá fún wa ni pé ìyọ́nú Ọlọ́run àti kòńgẹ́ Ọlọ́run, èyí tó já sí pé òun ní pàápín ohun tí ẹ̀dá ń fẹ́ láyé. Tó àwọn ewu wo ni wọ́n ń bẹ lára pé èèyàn ò sin Lọ́hun? Ewu wo láàrí lára pé èèyàn ò sin Lọ́hun? Ewu ta fẹ́ lára àìsin Lọ́hun pọ̀. Alákọ̀ọ́kọ́, ẹni tí ò sin Lọ́hun ọba yóò sin ohun tọ́lọ́hun dá, yóò wá ṣe wàhálà púpọ̀ láyé, yóò ṣe wàhálà púpọ̀ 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 láyé. Torí yí pé àwọn ẹni ìsíwájú, nígbà tọ́lọ́run pé wàhálà wọn pọ̀ tí wọ́n ń sigi sígbá sí omi, lọ́lọ́run fi rán òjíṣẹ́ wá pé ìmọ̀ Ọlọ́run ní kẹ́ mọ́ sìn. Àmọ́ láyé tá wà yìí, àwọn èèyàn tá wà láyé lẹ́ni, àwọn ọ̀pọ̀ wa gbọ́n tayọ pé ká mọ́ singi. Bí ìbá ṣe pé lọ́dọ̀ àwọn èèyàn díẹ̀ ló kù, ká sọ pé igi ní, ẹni tí ń singi náà mọ̀ pé igi kọ́ lòun ń sìn láyé tá wà yìí. Ó ti mọ̀ pé igi náà kọ́ ló fẹ́ sun tóun ń ṣe fóun, igi kọ́ ló lè bí àbùkátà òun. Ẹni tí sì ń sin omi náà mọ̀ pé omi kọ́ Ọlọ́run tó dá omi ló fẹ́ ṣe. Ó sì mọ̀ pé ọba tó dá igi tó dòkúta ló fẹ́ ṣe. Àwọn tàná ni ó dàbí ẹni pé ó rí bẹ́ẹ̀ fún. Àmọ́ àwọn tèní, àwa tèní, kí làwa ń sìn? Àwa ń sin technology. Ohun táwa ń sìn láyé lẹ́ nìyẹn. Technology táwa ń sìn yìí nù ó jẹ́ ká rántí Ọlọ́run mọ́. Kí làwọn kan tá à ń sìn? À ń sin fóònù. Ẹlòmíì ń gbé fóònù lọ́wọ́ 24 hours ni. Òun náà nìrun rẹ̀, òun wákàtí márààrún rẹ̀. Ajá sí pé òun àti ẹni tí ń sin gíga di bákan náà. Ẹlòmíì ń bẹ jẹ́ pé tẹlifíṣàn ló jókòó tì, ìsìnkú fíìmù kẹta níwò kan, jẹ́ pé tó bá ní kó tún lọ́wọ́ ní kọ́lọ́hun kó fi rọ̀ òun lọ́rùn. Èyí tí wọ́n ń ṣe òun ní Ṣètánì ṣe ní ìrọ̀rùn fún. Bẹ́ẹ̀ ni ẹlòmíì á jókòó sí di rédíò, rédíò náà máa gbọ́ fá. Ẹlòmíì dẹ̀ ní àfáà di kọ̀ǹpútà ní jókòó sí, tó já sí pé 24 hours ní wọ́n ń pèrun. Alámẹ́jà lékè dáhùn náà ni, kò ní dáhùn. Bí wọ́n ń ṣe ogbó nǹkan kò ní dáhùn. Ó gbàgbé ọba tó ní kó ọmọ fojú rí, ó gbàgbé ọba tó ní kó ọmọ fọwọ́ mú, ó gbàgbé ọba tó dá làákàyè yẹn, ó gbàgbé ọba tó dá ẹsẹ̀ ń, ó gbàgbé ọba tó dá ìjókòó, ó gbàgbé ọba tí ò gba owó kan lọ́wọ́ rẹ̀ kó tó mọ rína, ó gbàgbé ọba tí ò gbó kan lọ́wọ́ rẹ̀ kó tó mọ fátẹ́gùn. Léyìí tó já sí pé ọ̀kọ̀ọ̀kan ní léyìí tá a kà kalẹ̀ yìí, níjọ́ tó bá sísì fún ẹ̀dá, tí ẹ̀dá ń fi mílíọ̀nù wa káàkiri lọ́sẹ̀ tó mọ rírì ẹ̀ pé àsọlọ́run lẹ́ẹ̀kún, Ọlọ́run tó dá kí n lẹ́ẹ̀kún ọmọ sìn. Wọ́n tó lọ wá ní kó ti pé fún ẹ, àfi kó sìn nígbà tó wà fún ẹ. Torí kọ́lọ́ wọn ní ẹni tó bá mọ Ọlọ́run ọba, wọn ní rífùlá fi rọ̀ká ya'rifuka fi shidda. Mọ Ọlọ́run ọba nígbà tí ara bá dì ọ́, kọ́lọ́run lè bá a mú ẹ nígbà tí ara bá ní ẹ. Ewu tí ń bẹ fún àìsìn lọ́hùn, inú tó tún fẹ́ fún wa, tó tún fẹ́ fún àyẹn tí ò sí lọ́hùn láyé, òun náà ní pé ogun tó ń pè ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run á gbé kúrò. Ẹ̀yin náà wò lé ní, kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́, torí pé kò sí ìsìn lọ́hùn mọ́. Kò sí ìsìn lọ́hùn mọ́ lọ́dọ̀ ẹni tí ń sọ pé òun sin lọ́hùn. Bàbá wà nulẹ̀, ìbẹ̀rù ni. Bá wà níta, ìbẹ̀rù ni. Torí pé fálíyà rọ́bà àtàlùbẹ́tì lẹ́tí àtàmà ọmọ ìjọyìn wà á mọ̀ náà mìíràn àsìn Ọlọ́run ọba yẹn mọ́, ohun tọ́lọ́run dá náà làwa ń sìn. Ní nǹkan bí 1981, ọ̀kan náà àwọn tó jẹ́ Àwọn security USA, wọ́n pè ní Austin. Òun sọ ń gbà yẹn lọ́hùn wípé à tó jẹ́ náà àwọn sójà, ó ní à tí gbogbo nǹkan tí technology gbé wá fún wa táwọn à ń lò tání ká fi secure ara wa yìí, ó ní kò ṣiṣẹ́ mọ́. Ó nítorí pé àwọn náà làwọn ṣe ìbọn kán lè mọ́ fi defend ara wọn, àwọn làwọn ṣe gbogbo nǹkan wọ̀nyí. Àmọ́ lè ní ohun tí wọ́n fẹ́ rọ ń kálukú yín, ẹ̀yin ọmọ Amẹ́ríkà, ní pé tẹ́ bá ti ń lọ sí òde, òun kálukú yín lẹ ní ìmọ̀ lápò, òun kálukú yín lẹ ní tẹ́fi sọ́ra yín. Àmọ́ tó bá ti ń kọjá níbi òjìji kan, tó kẹ̀rí pé nìkan ń bọ̀ lẹ́yìn rẹ, tó rí pọ́ńtọ̀ òun yẹn ti ń sọ ẹ lẹ́yìn, tó yẹn tó yẹn ní stọ́ọ̀pù, àbí kẹ̀rí pé òjìji kan bí igi irin tútù kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó ní mọ́ wulẹ̀ ya ń pátá o, pẹ̀lú gbímọ̀ wà lọ́wọ́ rẹ̀ náà mọ́ jà ń pátá. Ó ní tètè máa kó ohun tí ń bẹ lápò rẹ̀, máa kó fún tọ̀hún, mọ́ jà ń pátá o. Ó ní torí tó bá ní ìwọ fẹ́ ṣe nǹkan, ó lè já pé òun ó tún yára jù ẹ lọ. Ó ní tó bá wà ní inú ilé rẹ̀, mọ́ jà ń pátá o, wà lóde, mọ́ jà ń pátá. Ẹ rí gbogbo àwọn nǹkan tí technology tí wọ́n gbé wá fún àyè tí ó di pé wọ́n náà là ń sìn lé nìyí. Ẹ dákun, so gbé fọkànbalẹ̀ wá fún wa ní ó dáa, torí pé Islam náà ó encourage mímọ̀, ó sì encourage science. Àmọ́ Islam gbọ́ encourage gbogbo ẹ̀ ká lè bá àwọn fi mọ Ọlọ́run ni. Àwọn eléyìí náà ẹ̀rọ bí gbogbo ẹ̀ ṣe rí. Àìsìn lọ́wọ́n ọba òun ló fa àìsí fọkànbalẹ̀, àìsìn lọ́wọ́n ọba òun ló fa òṣì, òun ló fa ebi. Ìdí nìyí tó já sí pé àìsìn lọ́hun kí ló tún fà? Á tún fa alifasad, á fa ìbàjẹ́. Ìtọ́lọ́run sọ wípé zuhara alifasadu filbar walbar bima kasabati aidi nas, wípé ìbàjẹ́, corruption, Ọlọ́run ní ó ti kálẹ̀ títorí ohun táwọn yẹn fọwọ́ ara wọn fà látara pé wọ́n ń sin ohun tọ́lọ́run, owó là ń sìn lénìí. Ẹ̀nà rí bí ogun ẹ ṣe rí. Gbogbo ohun tá à ń pè ń dáadáa lénìí, tọ́lọ́run ń pè ń dáadáa, àwa ní kò dáa mọ́ lénìí. Ká sin lọ́hun, àwa ní kò dáa mọ́. A ní àìsìn lọ́hun láfi rọ́pò. Ká mọ lọ klọ́ọ̀bù láfi rọ́pò sin lọ́hun ọba. Ká mọ jójó tí ò dáa láfi ìyẹn ní jẹ́ ìsìn lọ́hun ọba lénìí. Èyí ní ẹ̀wá wo bí gbogbo ẹ ṣe rí. Ìfọ̀kànbalẹ̀ dà? Ìfọ̀kànbalẹ̀ ò sí fún bàbá mi láti ní fífà àti ilẹ̀kùn ilé àti ilẹ̀kùn ta yóò tì. Ìfọ̀kànbalẹ̀ ò sí fún bàbá mi kí ìmọ́tò rẹ̀ yóò mọ̀ dé káàkiri ni, kí ni pàṣíbùkù rẹ̀ yóò mọ̀ dé káàkiri ni, ìwé ilé rẹ̀ yóò mọ̀ dé káàkiri ni, kọ́ wọ́n bá gbé, kọ́ wọ́n bá gbé ta. Torí kíni? Torí pé àìfi ìbádà, àìfi kọ́ àwọn ọmọ wa. Ìbàjẹ́ ti kàlìkí ń ṣẹlẹ̀ lénìí, kọ́rọ́sẹ̀ ti dídá ni. Ẹ̀ní ẹ̀ òbí gbogbo ẹsẹ̀ rí lénìí. Ẹ wo bá ẹ káyà kàtún sára, káyà ọgbọ̀ ẹ̀ sára léyìí tó já sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun ni ohun tọ́lọ́run lóhun ọ̀fẹ́, ohun tí Ọlọ́run ní iṣẹ́ ṣètánì ni. Ẹ̀ní ẹ̀ wò lénìí. Lẹ́yìn náà tó ẹ̀ní ẹ̀ wo ti ìwà bí wà ṣe rí ọ̀dà náà, kí ni ìlàj, kí ni solution fún gbogbo problem yìí? Aláàkọ́ solution òun náà ni pé àlàáńdá ibadatillahi ta'ala, ká padà sọ́dí ọ̀dọ̀ Ọlọ́run, ká padà sí ìsìn lọ́wọ́n ọba. Tá bá ti padà sí ìsìn lọ́wọ́n ọba, á rí i pé gbogbo ohun tá à ń pè problem yìí ní yóò padà kó ń bẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ tó rọrùn jù fún kí àwùjọ wa lè bá a dá, tá a fi sọ pé ìbádà ló lè tún ṣe, òun náà ni pé gbogbo ohun tá à ń pè ní ká padà sí drawing board wa, ká lọ padà sẹ́yìn. Gbogbo ohun tí a fi ń kọ́ àwọn ọmọ lánàá, ilé ẹ̀kọ́ primary ni o, secondary ni o, kí wọ́n fi ìbáàdà, ọ̀rọ̀ ìwé ẹ̀sìn, kí wọ́n compulsory ẹ̀ bí wọ́n ṣe ń compulsory English, bí wọ́n ṣe ń compulsory chemistry, compulsory maths, kí wọ́n compulsory ohun tó jọ mọ́ ẹ̀sìn náà, kí àwọn tó jẹ́ tó bá jẹ́ pé nǹkan òfin máa ń bẹ nínú ti Bible náà, wọ́n compulsory ẹ̀ pé ọ̀rọ̀ wa yóò tó sí dáadáa. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ahu. Ọlọ́run ọba ò jẹ́ kí á rí òdodo, jẹ́ ká sì lè tẹ̀lé òdodo.
Sì jẹ́ ká warzuqna wa'arina al-batila batilan, jẹ́ ká rí ohun tí ó dá ká sì lè jìnnà sí. Warzuqna ijtinabahu waj'alna minal ladhina yaqulun wa ma li la a'budu allazi fatarani wa ilayhi turja'un. Ọlọ́run fi kó fi wá sínú àwọn tí ó mọ̀ sọ yí pé èéṣe kí ní sọ pé ṣe mí tí ní sin lọ́wọ́n ọba mi, tó já sí pé ọ̀dọ̀ Ọlọ́run ọba náà ni máa padà padà sí. A rí i pé torí ká lè bá sin lọ́wọ́n ọba lọ́wọ́n fi dá wa. Ìsin lọ́wọ́n ọba wọ́n ní kò ní bèèrè, kò ní bí wá bá sí tà sí, kò ní bí wá bá sí rà sí, kò ní bí wá ó san àbí ó san, ẹ̀sìn ní ó bí wá ó, bó bá dọ̀run ìwà ni ó bí wá, bó bá dọ̀run kò ní bí wá bá ṣe tà sí, kò sì ní bí wá bá ṣe rà sí, kò ní bí wá ó san àbí ó san, ẹ̀sìn ní ó bí wá, bó bá dọ̀run ẹ̀sìn ní ó bí wá, bó bá dọ̀run. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ní wákà ní, tí wọ́n jẹ́ àwọn bàbá tí wọ́n bí, tí wọ́n kọ́ àwọn bàbá wa ní kéwú, tó kọ́ àbá sí Adam ní kéwú, Ọlọ́run kó bá kẹ́ wọn, Ọlọ́run kó bá kẹ́ wọn. Àwọn bàbá sí Adam ní Ọlọ́run kó bá kẹ́ wọn, Ọlọ́run kó bá gẹ̀ wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n ń sin Ọlọ́run bá, tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run bá dání káàkiri ayé, tàwọn tí wọ́n ti ṣe irú program yẹn síwájú fún wa, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́. La ilaha illallah. Ọgbọ́n tó tún wọn sí lẹ́yìn ìgbà náà, Ọlọ́run jẹ́ ká rí ogun wa pẹ́lẹ́ papọ̀. Kó fi ìbádà kó fi rọ̀ wá lọ́rùn. Bá a sì wọnú àyè pẹ̀lú bismillah, Ọlọ́run jẹ́ parí pẹ̀lú alhamdulillah. Kó jẹ́ kí gbogbo wa ká wọlé ọlá, ká wọlé ọlá. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.